بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتي لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Ayin Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọnu Ọlọ́run àti àánú ẹ̀ kọba Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mọ̀lánà Sheikh Alhaj Ibrahim Niasse.
Iyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah.
Sahibul Idrak radiyallahu ta'ala anhu.
Bàbá wa Sahibi Wilayatul Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
Taghammadahu Allahu bi rahmatihi, amin.
Bàbá wa marhum Mufti al-Kabir Dr. Al-Ala Sheikh Kamal Din Al-Adab.
Rahmatullahi alayhi.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Àmín.
Bá wa fi ìkẹ́kùn kẹ́ wọn.
Àmín.
Bá wa fi àánú kún àánú fún wọn.
Àmín.
Wá wọlé bẹ́ẹ̀ bàbá wa Alájí àgbà àfàgbà Sehu Tajul Adabi.
Rahmatullahi alayhi.
Ọlọ́mọsábà yọ́nú sí wọn.
Àmín.
Wọlé bẹ́ẹ̀ bàbá Tajul Mumin àfọmọdá Sehu Zakariya ọlọ́mọba yọ́nú sí wọn.
Àmín.
Wọlé bẹ́ẹ̀ bàbá wa Lágbàjì ọlọ́mọba yọ́nú sí wọn.
Àmín.
Bàbá òkè ìbágbà ọlọ́mọsábà yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kíkà lẹ bàbá wa àgbà, bàbá wa àlífà àgbà.
Dama Allahu hayatahu.
Bàbá wa ní Màsígbà.
Adama Allahu hayatahu.
Àlífà gbogbo tí bá ń jẹ́ àdàbíyà ní ilé tókòtókò.
Adama Allahu hayatahu.
Ọlọ́run mọ́sàdá rí yín pẹ́ o.
Àmín.
Má kájú pa yín báyìí.
Àmín.
Torí èèyàn ò lè máa yí àgbàlagbà dáadáa.
Allah.
Àbúrò tó bá pàdé àgbàlagbà mú.
La ilaha illallah.
Ọ àmọ̀ pé àgbàlagbà dáadáa nǹkan rí wà lára ẹ̀ tó pọ̀.
Allah.
Ọlọ́mọdé àtètè máa yí.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọlé àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àánú ẹ̀ lọ́ba yín kó yọ ọ. Ọlọ́run dákun má fi bínú ẹ̀ tú ká o.
Àmín.
Ọlọ́run má fi bínú ẹ̀ tú ká o.
Àmín.
Ọlọ́run má fi bínú ẹ̀ tú ká o.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Àlífà tàná ọlọ́ba ayọ́nu sí wọn.
Àmín.
Bàbá wa Àlífà níjẹta bàbá wa Mufti ọlọ́ba ayọ́nu sí wọn.
Àmín.
Yọ́nú sí bàbá pọ̀kadì náà.
Àmín.
Ó wà sí àbáyé ọlọ́ba akẹ́ gbogbo wọn.
Àmín.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá wa àgbà, bàbá wa Àjàrà.
Adama Allahu hayatahu.
Ọlọ́run mọ́sá wọlé àwọn ẹni Ọlọ́run, wọlé àwọn tẹ tara wọn jáde wá wọlá fífẹ́ tẹ fẹ́ bàbá wa Alájí àgbà,
Allah.
ọba tó ṣe ikú àánú ẹ̀ ló ṣe ikú sórí dáadáa. Ọlọ́run jẹ́ wàhálà yín láti lọ́yẹ̀ tí ń bá bọ̀.
Allah.
Má torí àdá yín sí o.
Àmín.
Má jẹ́ kó ní ọ́rá rẹ̀.
Àmín.
Gbogbo tó ti fà á lẹ̀ kó jọ fún yín má fi kankan ìbínú ẹ̀ tú kankan kan bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́mọsàjà rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá wa yára
أدام الله حياته.
Ọba tó fi ń ṣe ẹ̀ṣọ́ fún bàbá wa Aláàjì Àgbà.
Allah.
Wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́ fún gbogbo tí ń jẹ́ àsáró Islam. Wọ́n fi ń ṣe ẹ̀ṣọ́ fún ìlú Ìlọrin.
Allah.
Tẹ́ ń bá ń ná mímọ́ àbẹ́ bá ń sọ̀rọ̀ wọn bí kẹ́ mẹ́ta Kẹ́mi. Níjọ́ tí bàbá wa àgbà, bàbá mísánà, bàbá ilé ìlọ́lọ́mọ́sàbá yá fún wọn.
Àmín.
Tí wọ́n ń bẹ ní mísánà fún Ansar Islam. Èèyàn mọ̀ kó tún kún ká ní ìtọ́lọ́wọ́ yọ.
Allah.
Ẹnjọ́ lọ mú wọn sọ́dọ̀ lódìdí, ìdààmú bọ́pọ̀lọpọ̀ yìí pé tí nǹkan yányàn wá tán báyìí.
Allah.
Àwọn bá bàbá wọn wà sí àgbáyé náà ró.
Allah.
Lẹ́yìn bá pé èèyàn tí bàbá wa mísánà bàbá lè lábá sojú, ẹlòmíràn fẹ́ẹ́ lè sọ pé sẹ́ẹ̀sì lẹ́yìn mísánà ká ti síwájú sá.
Allah.
Níbi Ọlọ́run yá ìwọ̀n dé nínú ọ̀rọ̀ àti wọn. Nígbà bàbá wọn wà sí àgbáyé náà tún lò tán, tọ́lọ̀ ní ọkàn yìí. Àyè wọn wá sùn yìí.
Allah.
Àyè wọn sùn yẹn jọ mi. Àmọ́ kò sùn yìí.
Allah.
Nínú orin tọ́lọ̀ ń ṣe fún bàbá wa Aláàjì Àgbà náà ni.
Allah.
Ọlọ́run wọ́n sàjà àdúgbò pẹ́ o.
Àmín.
Bá wa fún yín ní gbogbo ẹ̀mí.
Àmín.
Àtàláfíà ara.
Àmín.
Ìtọ́lọ̀ ń fa ní ìkójọ fẹ́ yìí náà kò láàbùbá kà bá Aláàjì Àgbà má fi bínú ẹ̀tún ká.
Àmín.
Ọlọ́run nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo rí kalẹ̀ justice wa Grand Card.
أدام الله حياته.
Fadilatu Sheikh Abdul Latif Kamaluddin.
أدام الله حياته.
Ọba tó ní tọ́dájọ́ dáadáa kalẹ̀ bí wọ́n. Ọlọ́run tó sì gbìyànjú kádàrá wọn lọ́nà tó dáa. Ọlọ́run kó sọ wọn kalẹ̀ dáadáa.
آمين.
Ọlọ́run bá alájà àgbà níwájú Ọlọ́run.
آمين.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìjòkó kún.
Bẹ́ẹ̀.
Kọ́ máa gbẹ́nu àsìkò tí wọ́n fún mi, gbogbo èèyàn ní wàá fi kí tán. Àmọ́ àwọn kan bẹ tó pé ẹ̀tọ́ ni kó kí wọn.
Allah.
Wọ́n fi ti bàbá mísánà kí gbogbo tí ń bá jẹ́ àfáà pátápátá.
أيدكم الله بنصره.
Láǹsàrò sílá. Gbogbo yìí ni mo kí o. Mo fi ti ẹ dọ́kítọ́rù ilé oró kí gbogbo dàkátìrà.
أيدكم الله بنصره.
Gbogbo yìí ni mo kí. Àti Abdullahi, gbogbo yìí ni mo kí. Àlùfáà wa oní olódò méjì, gbogbo yìí náà mo kí lápapọ̀ lọ́pàá mi kí láàyò nìkankan lẹ̀. Mo á kí Sẹ́wù Làbí.
أدام الله حياته.
Bọ́bá sọ Ọlọ́run ní dáwó kálukú. A sì sá lẹ́sà. Ẹ̀sà tọ́lọ́ ń sẹ̀ ìlàníyà.
Allah.
Ní àbá tí ìjọ mi ìbẹ́dà bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu rẹ̀ yọ máa takò àníyàn rẹ̀.
La ilaha illallah.
Òun pẹ̀lú àníyàn ọjọ́ máa lù jàkadì. Ní ti ń sọ òun kò fẹ́ sọ ń sojú ayé ni. Ní ti ń bẹ́ẹ̀ náà kan rẹ̀ ọ̀tọ̀ ni.
Allah.
Àwọn tí wọ́n bá mọ̀rọ̀ sọ owó ti gbé ní nígbà mí kankan lérí àwọn ni.
Allah.
Kò sílẹ̀ ní ẹ̀. Àwọn sẹ́wù Làbí. Ẹ̀dá tọ́lọ̀ ń dá àfa àti ẹ̀ bá sọ́dí àfa dáadáa. Àfa máa ń sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe rí lọ́kà àfa láàmúdá rẹ̀.
Allah.
Báwọn tó bí yín náà ṣe sọ ọ́ nù. Lẹ́yìn kúndà kankan. Ọba tó ní kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀ pẹ̀lú àníyàn tó dáa. Àfa kan wà tí ń kí ṣé Ahmad Tijani
رضي الله تعالى عنه.
Wọ́n ní wà kàmú àyè.
وكم من أبي صادته نسبة جده وطالب علمي صار من أهل غيرته. وطالب علمي صار من أهل غيرته.
جدي.
Mélòó mélòó náà àwọn ọmọ ìyá wa tó wá pé bọ́lọ̀ ń ṣe ṣe Tìjàní ọlá tó ṣe fún ọlá tọ́lọ́hún dáa. Ní sípàtù jáde èmi lọ́mọ lágbájá sọ́dá tù
صدته.
ọkọ̀ di ìkọ̀jọ́ orí bí rí orin Ṣéhù Tìjàní.
وتعليم علمي صار من أهل غيرتي.
Ó ní ẹgbẹ́ ọkọ̀ tàlímù ìlú ní àwọn onímọ̀ tó mọ kéwù gan tó yanjú.
صار من أهل غيرتي.
Àbí ó sì ní qualification tó yanjú, dókítà ní pòfẹ́sọ̀ ní mí, tàlímù ìlú ní ọ̀run náà sọjá tí wù ìmọ̀ yẹn kọ́ ní kọjọ́ orí bọ́lọ̀ ṣe Ṣéhù Tìjàní.
صار من أهل غيرتي.
Ọwọ́ adé ọbọ̀ sínú ẹni tó bàtà jẹ.
الله.
Méjèèjì lọ́wọ́ wa ṣe fún Ṣéhù Làbí.
الله.
Ọní bíbí tó yanjú tó lè kọ́ ẹ̀tọ́ àtọ́ fún òrí nǹkan míì mọ́.
Allah.
Wàtá nímú ìlímí ìmá sì yanjú. Gbà èyí tí bẹ́ẹ̀ lọ́wọ́ ayé náà tó wà.
الله.
Àwọn tó bá rí èèyàn tí bá ń fálù nǹkan nǹkan ni.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá rí tí bá ń fálù nǹkan láyé nǹkan lòun náà.
Hayakum Allah.
Ẹni tí bá sì yẹpẹrẹ nǹkan kò yẹpẹrẹ náà ni.
Allah.
Lọ́wọ́ jẹ́ pé táriwo mi bá lura wọn tẹ́lẹ̀ mi bá gbọ́rọ̀ mi wá bá máa níta ló wí. Ìbéèrè tẹ́lẹ̀ máa ẹ gbọ́rọ̀ tí lágbájá wọn bá bẹ̀rẹ̀ pé talẹ̀ ló wí. Ọ̀rọ̀ òdùn bíi ta ló sọ.
Allah. Allah.
Ọ̀rọ̀ tó bá ti gbọ́ tó ti wò ó gbọ́rọ̀ yìí kò sì yàn gidi kọ́ tẹnu ẹ̀ jáde. Ó má falẹ̀ mọ́ dànù.
Allah.
Kò sọ̀rọ̀ mbẹ́.
أوصيك في نسم الكلام بكمسة إن كنت للموسي شفيك موتيا لا تكفلا سبب الكلام وواقته والكيف والكم والمكان جميعا والكيف والكم والمكان جميعا.
Sọ ọ̀rọ̀ ẹ̀kejì bàbá tó bí ọlọ́ọ̀yà fi wọn máa ń bẹ láyọ̀ ọ̀kan wá ṣẹlẹ̀ ládùúgbò lọ́wọ́ tó bí ọmọ eke. Èmi náà wọ́n fẹ́ dá sọ̀rọ̀ náà jọ́nà bàbá ní á súlẹ̀ nǹkan sí ọ ni ọdún gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọn ò ní bíbí wọn ò ní pilẹ̀ tí wọ́n náà bá tún ti sọ̀rọ̀ nísìnyí wọ́n sọ ọdọ́ ọmọ tí ò ní pilẹ̀ ni.
لا تغفلا لا تغفلا سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا والكيف والكم والمكان جميعا.
Ẹ bàbá gbọ́ ń tọ́ dáa lẹ́nu àwọn Sheikh Labi ká gbọ́n tí ọ̀dà láàní pé a wọ́n yọ bí bẹ̀ wọn làbí bá lọ sí à ń ṣe yọ ọ̀dà tó di mímọ́ o kágbé léyìí nìsín bó ṣe ká kò sí náà làbá ìṣòro Ọlọ́run lọ́lọ́ pé kọ́ bá mi dá fún yín.
Allah. Àmín.
Àlùbáríkọ làwọn ènìyàn Ọlọ́run ó sì bá mi mójútó yín jù báyìí lọ.
Àmín.
Àlùbáríkọ làwọn ènìyàn Ọlọ́run, àlùbáríkọ làwọn àáfàá ńláńlá ọlá bàbá wa alájí àgbà níwájú Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Wọ́n fi kíkì tí mo kí àlùfílàní
أدام الله حياته.
ìlú nàdá
Mm.
tọ́lọ̀ wọlé àwọn ẹni Ọlọ́run kọ́ kára dáadáa kágún káwúrà kò gbé ọmọ mú
Mm. Àmín. Mm.
òun pé wọ́n náà fi gba ẹ̀ sí ní o.
Wallah.
Wọ́n lé inú kágúrà ń bí kọ́ wá lọ.
Ah.
Òun ó tún pọ̀ sí ní àlùfílàní kágún káwúrà kò gbé ọmọ mú òun ó fi gba ẹ̀ sí ní Ọlọ́run ní dá padà sẹ́yìn.
Mm.
Ẹni bá máa yí gíga ò ní fẹ́ kẹ́nìkan tó gbọ́ wálẹ̀.
Àmín. Mm. Allah.
Bí wọn náà bá ṣe wo dèdè wàhálà tó ṣe kó tó àsìfò tó àsìfò ẹlòmíín náà ti máa ń nájà tiẹ̀ náà ò ní láníyàn bú sí rárá.
Mm. Allah.
Ẹ pé orí ò ní wà lọ́rùn kan máa ń mì.
Bẹ́ẹ̀ni.
Àìsí ṣe màláìka àìsàn nàbí Ọlọ́run yóò máa kù síbi kọ̀ọ̀kan. Ìyá bàbá yìí ṣe kùkú wọ́n lè máa tọ́ ń kálukú ṣe pé wá wọ́n máa ṣẹ́ẹ̀tì ń kálukú.
Mm. Allah.
So àmàdé àníyàn pé kọ́ wá bàjẹ́ kọ́ bá ti bá débi kọ́ bàjẹ́ òun kùn wọ́n ní ìṣẹ́ni rí tẹ́lẹ̀ ni.
Allah.
Ọ ti dọ̀tẹ̀. Islam yìí sọ̀tẹ̀ ètò ní máa ń ṣe kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Èkúdí bẹ́ńbẹ́ bàbá alákatá, Ọlọ́run yá fi àfáà sísè mọ́sà tọ́jú mẹ́kúdí kọ́ tọ́jú bàbá tó bí yín o lágbára Ọlọ́run.
آمين. آمين.
Ẹ̀ tí gbòòrò náà bẹ́ńbẹ́, Ọlọ́run bá gbajúmọ̀ yín jẹ́ àlùfáà wa àrírí, Ọlọ́run kó kára dáadáa kọjá Kẹ́mi
آمين.
آمين.
ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlùfáà wa sèwà Abdulkadiri
أدام الله حياته.
ẹnbẹ́nbẹ́ gbogbo ní kan gbogbo tí Ọlọ́run fi yẹ wá lọrin, Ọlọ́run má tún fi kàn wá lábùkù mọ́.
آمين.
آمين.
Bó ṣe ṣe fáwọn tàná náà nù, táwọn àgbàlagbà bá ti lọ yóò tún náà bá àwọn míì.
الله.
Kí ló má fi da oró, kí ló má fi da oró ni gbogbo yín pátá tọ́lọ́run ti fi pọ́n lọrin ní àyè kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ dì mú, Ọlọ́run má fi kàn ní ìlà.
آمين.
Ó sì fi ń kálukú pọ́n àwọn tó fi lé ni bí ọba sẹ́yìn wọn ní rántí àwọn tẹ́ tara wọn jáde
آمين.
الله.
kọ́kẹ́ wọn kọ́sẹ̀ iná kù sí dáadáa.
آمين.
Àbá wa tẹ̀jídí ní
أدام الله حياته.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run, wọlé bàbá alájẹ àgbà, wọlé àwọn tí wọ́n ṣe ìtànjẹ yìí lẹ̀. Ọlọ́run má jẹ́ kánjú kú o, má jẹ́ kánjú kú.
آمين. آمين.
Má sì jẹ́ kíráwọ̀ náà, Ọlọ́run má jẹ́ kó wọ́ ọkùn.
آمين.
آمين.
Àtọ́lábo ọlá nígbà Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ dákun, torí àkókò ní gbogbo yín ni mo kí o. Àlùfáà wa ṣé Abdulfatai Amiru Sabab,
أدام الله حياته.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run, ọba ló fi yín síbẹ̀, má mú yín kò ń bẹ́ẹ̀.
آمين.
Ọlá níbi Muhammad.
صلى الله عليه وسلم.
Àlùfáà wa Ọlọ́run Kẹ́mi, àfáà dáadáa, àfáà dáadáa, àfáà dáadáa, aládẹ̀mí gbogbo tó kójọ fún àfáà náà, ọlọ́mọdé kò túká ń bẹ̀.
أدام الله. آمين.
Wọ́n ajá máa wá bu ọdún bọjọ́ fún yàn tó wọ́n rí nǹkan tó dáa rí. Wọ́n máa bu ní bẹ́ẹ̀ irọ́ ní Ọlọ́run tí ó jẹ́ kí bàbá wa Aláàjì àgbà ó dójú tàwọn èèyàn, ó dójú tọ̀tá.
الله. الله.
Nígbà wọn náà bẹ́ẹ̀ wọ́n gbọ́dún fún wọn. Àgbà tí bàbá lò kó.
الله.
Ọlọ́run sàwọlé àwọn ẹni Ọlọ́run.
آمين.
آمين.
Má jẹ́ kí dáadáa náà bàjẹ́.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àbá sákì náà wà ń bẹ́ẹ̀. Ọlọ́run sàkárà àlùbáríkà.
آمين.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run. Bàbá wa wà sí àgbáyé. Ọlọ́run sàwọlé àwọn ẹni Ọlọ́run.
آمين.
Kẹ́ bàbá o.
آمين.
Ọlọ́run yọ́nú sí wọn o.
آمين.
Ọlọ́run gbà bọ́ wọn o. Ní tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́.
آمين. آمين.
Àlùbáríkà ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم. صلى الله عليه
Tó àwọn ìlú wa adétúmọ̀bí,
وسلم. Ajé túmọ̀ bí.
Ọlọ́run kọ́ wọlá bàbá wa alájí àgbà, kọ́ wa wọlá bàbá wa ìmáàmù àgbà.
Àmín. Àmín.
Ìjọba yìí mọ̀jọ ta pẹ̀lú gbogbo ẹ̀mí àtàláfíà.
آمين.
Ọlá nàbí Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Àbá tí kún fáyẹ̀ kúnnù
الله.
tọ́wá pè ní lónìí. Bàbá ayára ti sọ̀rọ̀ pípọ̀, wọ́n sì ti yanjú ọ̀rọ̀ bọ́dún wọn ti máa sọ tọ́lọ̀ máa fún wọn sọ. Àmọ́ ọ̀jọ̀gbọ́n kan, àfáà kan ló ní látẹ́sẹ̀ àlẹ́nà.
لا تسألن عن الأقدار يا ابن أخي، واسأل الذي قدر الأشياء ويختار.
Ànílẹ̀ wá sẹ́.
واسأل الذي قدر الأشياء ويختار.
Ó ní wọ́n béèrè.
لا تسألن عن الأقدار يا ابن أخي.
Ánìlà kìdá. Má béèrè wọ́n lù ọmọ ìyá mi látẹ̀sẹ̀ lẹ́nà ánìlà àkìdá, má béèrè kádà ọmọ èèyàn má. Kọ́ wádìí ẹ̀ pé báwo ní ṣe ń rí ṣe, báwo ní ṣe ń jẹ́ bẹ́ẹ̀, ọgbọ́n kan lọ dá sí i ní mọ́kúwádìí kádàrá.
واسأل واسأل الذي قدر الأشياء ويختار.
Tọ́ba fi máa béèrè kádàrá èèyàn kọ̀bá dá kọ́ ọba Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ o. Ẹ àfọwọ́ akúbá ẹ̀kún nù bó ṣe wọ Ọlọ́run kó pé gbogbo tàfáànù ló pé gbogbo rẹ̀ wù.
Ọlọ́run wa ni wọ́n máa jẹ́ iyì àwọn àgbàlagbà, kó máa jẹ́ iyì bàbá wa Aláàjì Àgbà. Ọlọ́run má dá àfa dúró o. Bí ọba adọ́dún má jọ padà sẹ́yìn o. Pẹ̀lú gúngbọ̀n ẹ̀mí àtàláfíà ara.
Àmín.
Gbogbo eléyìí tó ń ṣe yìí, Ọlọ́run kò ṣe é ní pé bísí.
Àmín.
Má ṣe é di àyìnbáwara fún ọ.
Àmín.
Àbárkọ́lá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá bàbá wa.
Àmín.
Ọlá bàbá wa Aláàjì Àgbà.
Àmín.
Níwájú Ọlọ́run. Mo káwọn sí wa Usman.
Allah
Bàbá wa pẹ̀lú yín. Gbogbo àwọn ọmọ wa pátá níkàlẹ̀, gbogbo yín mo kí o. Ìyá bàbá wa ìmáàmù nímàlẹ́ wọ́n wà ń bẹ̀, Ọlọ́run bá dúró tì í, ọlá nàbíà Muhammad. Bàbá Sẹ́kí Sálámà, Ọlọ́run jẹ́ àná àwọn náà wà ní mo ti rí ayé àìsàlẹ̀ kan bẹ̀. Gbogbo tí ń dómìnir ìyẹn nìkan kan lẹ̀. Ẹ dákun, gbogbo jàmá wa pátápátá, gbogbo yín lẹ́ni ọlá, gbogbo yín lẹ́ni ọlá. Gbogbo ẹ̀yin tẹ́ sàpọ́nlé fọlọ́run, ẹ̀bùkọ́ Ọlọ́run lára wa, tẹ́ ṣe á díá, Ọlọ́run sábà ń pa gbogbo yín lé.
Àmín.
Àdápadà dáadáa Ọlọ́run bá ń dá padà fún yín.
Àmín.
Àlùbáríkà nàbí.
Sallallahu alaihi wasallam.
Sẹ́yìn kí n tó lọ bí wá sí àwọn oṣù bí adé aládà kan. Ẹ bẹ́ẹ̀ ṣe gba adé afúnilẹ̀ kan nínú lára o. Tọ́lá yìí tí wọ́n wà yìí àyàlájà bá ní. Àyè tó yẹ kí nìkan sáájú àná. Tẹ́ gbogbo àtàsáájú àwọn láwọn àsáájú àpadà fún àdìbà. Látòrí èmi yìí náà ni o. Èmi ọ̀bọ yẹn ti ṣe tẹ́lẹ̀ o, àbá àtẹ̀jídí ní. Bọ́bá tẹ́lẹ̀, o sì ti bá ti nínú oṣù sáyè rẹ̀. Oníkàwọn bọ́bá ti tẹ́lẹ̀ ti bá ti nínú ẹ̀yà dìde. Èyí lápò tèmi ọmọ lọ sọ́dọ̀ bàbá alájẹ́ gba 200,000. Mo wá fẹ́ owó tó ní kìmí bẹ́ẹ̀ kó wá di àfẹ́ mi ní ìgbà dí àmúra mi kí n tó lọ bí wá sí.
للكمال كل عفو ورضا.
Arábẹ̀mí.
للكمال كل عفو ورضا.
Ọlọ́run kọ́ bá wọlá bàbá wa lájẹ́ àgbà. Gbogbo wa pátá ọbí dọ́dọ̀ kọ́ọ̀sì ní àtúnlá ọkọ́. Ẹ kárí gbogbo iye wa pátá jẹ́ àlùbáríkà wa lájẹ́ àgbà Ọlọ́run jọ ọ̀ràn wa.
Àmín.
Wọlá ní Muhammad.
Sallallahu.
Gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run bí kíbi tó kálukú ti wá. Ọlọ́run kó fẹ́ràn yín kó sì gbàdúrà wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ kọ́mítì lórí bẹ̀rẹ̀ látọ̀rí àfa wa Kájọlá, Ọlọ́run kó gbàdúrà gbogbo yín.
Àmín.
Lọ́kùnrin wa, lóbìnrin wa.
Àmín.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wa qul alhamdulillahi wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
وقل الحمد لله
أن اذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Gẹ́gẹ́ bí ìdúró mi láyé yàtọ̀rọ̀ tí wọ́n ní sọ nípa bàbá wa Alájí Àgbà. Àfa kan ní àìháàtàn.
أيا يأتي الزمان بمثله إن الزمان بمثله لا شيء.
Ó ní ọmọ ṣe o,
أيا
ọmọ ṣe.
أن يأتي الزمان بمثله.
Zamanu bìbìsìlì. Ó ní kígbà kó sì ṣèṣì múrù rẹ̀ Alájí Àgbà wá, kó ṣèṣì múrù wọn wá.
إن الزمان بمثله لا شبيه.
Ó ní láti múrù wọn wá ìgbàsá ọkọ̀ láti múrù wọn wá. Ṣé ẹ rí ọ̀rọ̀ yóò gùn? Ẹjọ́ mo sì gba invitation yìí tí a fọ àwa kúfà ìkúrú ní program báyìí òun fẹ́ sí ọdún 15. Wọ́n sì á bá àwọn sọ̀wọ́ ń bẹ́ẹ̀. Wọ́n ní kọ̀ látakò. Òsì ní jálàjá àgbà, ó kì í bá ní jálàjá àgbà.
الله.
Alájí Àgbà ló ní kínípa ó dé ní. Nígbà wọn tún wá fún mi prógámù, wọn náà fẹ́ sọ̀rọ̀ pa Alájí Àgbà mọ́ yà. Ó yìí sì fi pọ̀. Òwe Yorùbá ní ọmọ òní bá pèlè
Bàbá rẹ̀
kọ́ wá sí àsọdá.
aṣọ.
Kí wọ́n fẹ́ sọ pa Alájí Àgbà? Tọ́fẹ́ náà mi lóògùn. Ọ̀rọ̀ mi bàbá tùgbà lórí ni. Èyí tí bàbá ti sọ kalẹ̀ tí Ádámù ti sọ náà ni. Wọ́n ti sọ kò mú wàhálà kankan dání. Ṣé Ádámù ọ̀rọ̀ tí wọ́n sọ nípa bàbá Alájí Àgbà? Gbólóhùn kan bẹ tí wọ́n fi pè wọ́n pé
عجوبة الزمان.
òjò bá tó sàmà. Ṣé Ádámù ló pe bàbá Alájí Àgbà bẹ́ẹ̀? Kí wọ́n tó wá pè wọ́n bẹ́ẹ̀ nínú tírà, wọ́n ti kọ́kọ́ wá sọ lẹ́nu ọjọ́ tí bàbá ń sin mọ́ tí àwọn 25 bàbá ń sin wòlíì máa ń jọ náà. Ọ̀rọ̀ tí Ádámù wá gbé wá sí fún Lansa Islam lójúde bàbá ni wọ́n ti gbá. Bàbá ń sọ̀rọ̀ ọjọ́ náà, bàbá ní àbá Aláàjì Kàmáàlì àgbá kàyín. Wọ́n ti kéré tó ní ọ̀rọ̀ àgbá kàyín, wọ́n á dàpọ̀ àwọn àfáà bí wọ́n ṣe máa to àgbà àfáà nílẹ̀ yìí. Pé lágbájá lágbà kan nísìn, lágbájá lágbà kan nísìn, ẹni wá lò gbẹ̀yìn bàbá ní kàkàrà mo rò pé àfáà Ọlọ́gbẹ̀yìn ọdún wo ni bàbá ń sọ̀rọ̀ Sẹ́wù Tajul Hadabi? Wọ́n wọ nọ́rọ̀ ni bàbá fi ń sọ̀rọ̀ pé wọ́n wá ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà ní kọ̀rọ̀ wọn ní wa alimọ̀lì ustazi náà wíbi máa mọ̀dọ́ mínà lè húlà máa ìṣòdánì kàlùwọ̀lá kazalika jẹ̀dí àwàbí àwàwàbí Abubakar ọ̀kadì kọ̀ọ̀rọ̀
أو أبي وقد قرون الذي مضى أبو بكر وقد قرون الذي مضى.
Ẹni bá rántí ọjọ́ náà, ọ̀rọ̀ náà bá rí wípé àwọn kàràkàrà náà ní ìsìn ilẹ̀ ń dà.
الله.
Ẹ̀yin náà làfà àgbà, ẹ̀yin làrá ìwádìí kàmá ní àbá, ẹ̀yin làgbà kan, ẹ̀yin làgbà fà kan. Ṣé àárẹ̀ wọn sọ jẹ́ àfa àjọ náà? Wọ́n yìí sọ ọmọ kékeré àfa, àmọ́ mọ̀ pé àgbà kan bàbá yìí lágbà fa. Wọ́n sọ yìí lẹ́nu wọn tó kọ́ lẹ́nu tíra. Sọ wá rí òjò bá ti sàmáà ní òun lèmi kà fẹ́ sọ̀rọ̀ lé lérí. N fẹ́ pé alájẹ́ àgbà wọn ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ sọ nù.
عجوبة الزمن.
Bàbá ló pè é bẹ́ẹ̀. Wọ́n wá tún fi nǹkan kan ròyìn wọn o.
أعجز من قبله وأتيب من بعده.
Bàbá ní bàbá alájẹ́ àgbà yìí.
أعجز من قبله.
Àwọn tí wọ́n dé síwájú ẹ̀, tí wọ́n dé síwájú wọn, ó ká gara bá wọn. Gbogbo àfa tá a máa dàpọ̀ àfa báyìí, àfa báyìí, àfa báyìí, àfa báyìí nílọrin wọ́n ní bàbá yìí ó ká gara bá wọn o.
وأتيب أعجز
Wá.
وأتيب من بعده.
Àwọn tó kù lẹ́yìn tí wọ́n ó láwọn fẹ́ ṣe bí rẹ̀. Àti àbá ó kó wàhálà bá wọn pé níbo la fẹ́ wá gbà nínú sẹ́yìn bàbá mi sẹ́lẹ̀. Èmi máa ń sọ nǹkan kan pé àwọn sẹ́ kan bẹ à ń bó níṣẹ́ ṣe ni. Gbogbo ẹni bá pèrò sọ́kọ̀ sílámù lónìí, dáńfótà náà màmá gbé kalẹ̀ lábá pèrò sí àwọn akọ́lá ní.
الله.
Kọ̀ǹdọ́ ni wá bọ́ bá ti wá pèrò tó wọ́n lè wá fún kọmíṣàn o. Ẹni oníṣẹ́ nu. Ọkọ̀ tó gbé lẹ́la pèrò sí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọmọ yìí, ojú ọ̀nà mọ̀ yìí, àwọn bàbá alájẹgbà yìí ti rìn pín. Wọ́n rìn tán, àwọn tí Ádámù ti rìn pín. Kẹ́nu gbọ́dọ̀ fẹ́ bẹ̀rẹ̀ kankan lónìí, iṣẹ́ wọn lọ́ọ́ kàn bá wọn pèrò sí.
أعجز من قبله وأتيب من بعده.
Bàbá wo gbólóhùn yẹn tíṣẹ́ Ádámù ti ròyìn bàbá alájẹ àgbà. Wọ́n máa ń pe àwọn kan ní sàṣíyàtò ìbárísà, uncommon person. Uncommon person lóyìnbó pé bẹ́ẹ̀ yẹn tí ọ̀kọ́ máa tí irú wọn ọ̀pọ̀ láwùjọ sàṣìyàtò
البارزة.
ọ̀pọ̀ láwùjọ ẹ̀dá. Hero ni wọ́n nínú 100 years, Ọlọ́run lè mú kan wọn wá ní kọ́rùnù kan. Nígbà tọ́jú ọ̀pọ̀ ọkọ̀ kọ̀wé tó pèwé rẹ̀ ní àlùdúnà ní àkọ́. Tó bá wò ó, nígbà tó kọ́ ni wọ́n ọ̀sà àwọn sàṣìyàt albarisa 100 ló kó wọn jọ síbẹ̀. Nígbà tí wọ́n wà bracket báyìí pé olórí wọn Anabi Muhammad. Àwọn nǹkan máa pẹ̀sì nu. Bàbá wa alájà àgbà sọ́ọ́rí náà yàbí tẹ́mi fẹ́ ló ń bẹ̀ tí ń ṣe déédéé nǹkan tí Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu tí wọ́n sọ. Òun ni pé ẹ̀dá kan ni wọ́n tí wọ́n special tọ́ba mẹ́rin tí wọ́n pè lálàjì àgbà. Nítorí wàá mọ̀ pé wọ́n special lẹ́dàá ayé mọ̀ ọ̀tọ̀. Abọ́bọ̀lì bàbá alájà àgbà ti gbọ̀gá. Ó sì muamala. Ó sì muamala.
معاملة.
Kéèyàn mọ̀ yàn bá lò.
Ọmọ báwo la ti fẹ́ máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run fọlọ́run? Ó sì lù mọ́ àmàlà, ó sì lù mọ́ àmàlà. Àwọn ànábì Ọlọ́run, wọ́n ń jẹ́ ànábì, wọ́n spẹ́sà yàtọ̀ sí wa torí pé wọ́n gba báyìí. Èèyàn bí wa náà làwọn náà o, àmọ́ wà yìí wò làwọn fi yàtọ̀. Àmọ́ ìtọ́jú Ọlọ́run lójú lára wọn tó lè pàtàkì òní ó sùn màmálà lọ sínú àgbàṣọ tàbíyà ló jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa wọn. Ó ní gbogbo.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Àwọn ànábì yìí pátápátá.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ọlọ́run ní gbogbo wọn ni mo ṣe gọ́ọ̀mẹ̀ntì, gbogbo wọn ni mo ṣe léèyàn.
يهدون أئمة
Àyímà mo ti wọn lásìwájú.
يهدون بأمرنا.
Yàtúnà bí ọmọrin náà wọn ò sì já sẹ́sẹ pẹ̀lú àṣẹ àwọn Ọlọ́run ọba ni wọ́n fi mọ̀nà.
وأوحينا إليهم فعل الخيرات.
Fúnra rẹ̀ ní Ọlọ́run ni mo wá fún wọn níṣẹ́ rẹ̀ ìwà nu bẹ́ẹ̀ ṣe máléjì ẹ̀dọ́ Ọlọ́run fílọ̀ àìrà àwọn sẹ́ẹ̀rẹ̀ ń lọ́dàgbà lẹ́yìn Ọlọ́run pa àwọn ànábì Ọlọ́run ó jùmọ̀ tó gbé fún wọn lọ láti rí àwọn èèyàn manage àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Bàbá Rají àgbà manage tó fún àmọ̀ yìí pé iṣẹ́ àwùjọ Ọlọ́run lójú ìwà fún sáǹpù ànábì mẹ́ta. Kí lọ́lọ́run sọ nípa wọn? Sáǹpù àkọ́kọ́ ànábì Ismail, sáǹpù ẹlẹ́ẹ̀kejì Ànábì Ibrahim, sáǹpù ẹlẹ́ẹ̀kẹta ànábì Idris. Tí wọ́n bá kà mẹ́tẹ̀ẹ̀ta yìí fún ọ wà lára alájà àgbà sí mẹ́ta yìí pé lára wọn àbí òpin.
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا.
Ismail, kí lọ́lọ́run sọ nípa rẹ̀? What?
صادق الوعد.
Kéèyàn ó rèèyàn máléjì níjẹ́ bẹ́ẹ̀. Ìjọmọlúàbí lọ́lọ́run sọ lára Ismaila ń nígbà sórí Ismaila yìí.
إنه كان صادق الوعد.
Nítorí wàá mọ̀ pé kéèyàn ó sòótọ́ pẹ̀lú àdéhùn bẹ lára bàbá alájà àgbà òun lọ̀rọ̀ tá a fà ń bẹnu kàlẹ́ nǹkan jọ wọ́n jẹ mufti tí wọ́n á lọ kí wọn. Táwa dé bá kó ní. Tí bàbá wa ń sọ yìí pé jọ́mẹ́ẹ̀ẹ́dógún òní, jọ́mẹ́ẹ̀ẹ́dógún òní láyé mi láǹsá lámì ká wá ṣe wá sí mbẹ́. Èmi náà ń bọ̀, èmi náà wá. Jọ́mẹ́ẹ̀ẹ́dógún wa pé àwa dé. Wọ́n á ní ká tó lọ ṣe wá sí láǹsá lámì mo wá ya má ti gbá lọ́dọ̀ wọn. Mo dágbé fún wọn, mo kí wọn. Alẹ́ ti dé o, àgbà ti dé o, wọ́n ní ń bọ̀, ń bọ̀. Ọjọ́ ìwádìí méjì ní Jamaatu Nasrul Islam ibẹ̀ kún gbogbo àwọn orí bàbá oríire ibẹ̀ kún. Wàláì mo di tó sẹ́fún bàbá dé. Nígbà di tó sẹ́fún wọ́n ti Ansar Islam yẹn báyìí. Ọlọ́run ní Ismail àwọn.
إنه كان صادق الوعد.
Nípa ká má lè jìnnà. Ẹlẹ́ẹ̀kejì.
واذكر في الكتاب إبراهيم.
Anabi Ibrahim Ọlọ́run ní Ibrahim.
إنه كان صديقا نبيا.
Mo fẹ́ lò lọ́dọ̀ Ibrahim. Àwa Ibrahim mo fẹ́ lò lọ́dọ̀ Anabi Ibrahim.
إنه أواه عليم.
Ọlọ́run ló ròyìn Anabi Ibrahim.
إن إبراهيم لأواه حليم.
Ọlọ́run ló ròyìn Anabi Ibrahim bẹ́ẹ̀. Pé ní ẹni ó ní sùúrù.
أواه حليم.
Tó ní sùúrù. Bí bàbá wọn yẹn jí ọlọ́mọṣà yà fi wọn. Àwọn wọn sọ wọn bẹ wájú Ọlọ́run. Wọn nígbà táwọn bẹ lẹ́kọ̀ọ́. Lọ́dọ̀ bàbá alájà àgbà pálọ̀ kan yàrá kan náà bàbá ó lò. Tí bàbá bá wá wà ẹni wàá kù lọ́ máa fà wọn. Tọ́ba wa dé bàbá wa kókó nu palọ̀ nínú yàrá wọn kọ̀ sí palọ̀ wọn máa sùn. Àwọn àtẹ̀lẹ́ táwọn tẹ̀lé wọn lọ wá sí káàkiri rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àfa bàbá wa gbé kò sí Inú yàrá. Tọ́wọ́n afáwọn bá ti wá ṣe ìbẹ̀rẹ̀ tán táwọn gbé sẹ́nu ọ̀nà sọ́mà ilẹ̀ ti ṣú. Ńgbà táwọn bá fi dé láàárọ̀ gbogbo inú ló ti wá gbòdì kan òórùn. Bàbá wa gbé kó fúnra ara wọn. Àwọn alẹ́ gbé ah ọmọ àfáà mi ni, ọmọ àfáà mi ni. Fún àwọn wa gbé kó wọ́n lọ dà sálángá wọ́n wà fọ̀. Tí bàbá bá fọ̀ tán yóò tún wá já padà sínú yàrá wọn sẹ́nu ọ̀nà. Tá a bá ní ẹ má jẹ́ wọn jí, ẹ má jẹ́ wọn jí.
إن إبراهيم
Bàbá yẹn nínú ọ̀pá ń tẹ̀ fáwọn. Ibo tó jẹ́ àwọn ni ibi àfaradà.
لأواه حليم.
Ibi Ibrahim yẹ
أواه حليم.
àwọn àlìm kéèyàn orí yẹn máa lè di Ọlọ́run fi sọ̀rọ̀ Ibrahim bẹ́ẹ̀ ẹbí kẹta wọn.
واذكر في الكتاب إدريس.
Ọlọ́run ní Idírísà yìí náà o.
إنه كان صديقا نبيا.
Ọlọ́run ní Idírísà olóòótọ́ ni.
ورفعناه مكانا عليا.
Ọlọ́run lólóòótọ́ tó jẹ́ àwọn jẹ́ sílẹ̀ nàbí mo sì gbéga. Mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá dára bàbá wa Alájí àgbà ọba lára wọn láti fi máléèjì àwọn ẹ̀dá Ọlọ́run. Ìlú tó ṣòro gbé nìlọrin, nǹkan yìí ṣòro dálẹ̀ ń bẹ̀. Ìlú kan tó bá ń dáná wọ́n sì máa bomi pa. Kẹ́rìnkan wá ṣiṣẹ́ nì tó fi jò kọ̀ wá jò lásán, ó fi wá ràn káàkiri ayé, ó tún fi wá ṣẹ́kù. Iṣẹ́ kékeré kọ́. Bàbá Mọ̀lánà Ṣẹ́kì Adam radiyallahu ta'ala anhu, tí wọ́n bá ń jọ bí wọ́n bá ń jọ bàbá kọ tíra bàbá pọ̀.
الله تعالى عنه.
Àmọ́ tí àwọn kan ní alìsílámù lè wàgádàn ń jọ wọn kọ́ táyà ò pé agbọ́mí ẹ̀ bá tẹ̀ lóun fẹ́ máa tọ́ ṣẹlẹ̀ lánàá.
وغدا.
Àtòní ó sì tún máa sọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la. Bọ́ọ̀lù náà sọ̀rọ̀ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Sí Àdámù ní bọ́ọ̀lù náà sọ̀rọ̀ gan. Ojú ìrìnà wọn ó jìn. Àwọn ti wo bàbá wọ́n sá mọ̀ ẹ̀dá àwọn kọ̀dà má ti bà lórí wọ́n mọ̀ àwọn àfáà dáadáa. Èyí tí wọ́n bá èyí tí wọ́n bá wọ́n mọ̀ tán wọn. Àmọ́ wọ́n wo ṣé bàbá ṣe Kamal radiyallahu ta'ala anhu nígbà eléyìí bàbá yìí láàárín wọn.
عقوبة الزمان.
Ètí wọ́n sì ń pè ní àmánà ìlmíyà. Ọ gbọ́dọ̀ sọ kíkí ní èèyàn bí ọkọ rere lára rẹ̀ kó ní olóore oore kí ló ní. Ó ti ṣàbòsí. Ó sì gbọ́dọ̀ fẹ́ràn èèyàn kó o fẹ́ kọ ọ̀rọ̀ kalẹ̀ àbọ̀ fẹ́ sọ̀rọ̀ parẹ́ tí ò ní kọ́ ọmọ wa sọ, ó tún ti ṣàbòsí. Wọ́n á fi ojú bẹ̀ ń rinlẹ̀ yí pé òjòbá tó sàmà pé eléyìí èèmà nínú gbà ni. Nítorí tọ́jú jẹ́ èèmà ní pé tá a bá wà àwọn alárúbáwá kan náà táwọn náà rí bẹ́ẹ̀ ṣé bíbi táwọn ti sẹ̀mí ṣe báà ní àwọn alárúbáwá ni. Àwọn sẹ̀mí bàbá tún ṣe bùkọ́rọ́ náà wọ́n fi bàbá ṣe Kamal wọ́n fi wọ́n ju àwọn èèyàn nínú làmásì lórí wọ́n sọ̀rọ̀ ìmáàmù Sáfì yìí.
الإمام الشافعي والإمام ابن تيمية والسيوطي.
Wọ́n sọ̀rọ̀ Ibùnú Tẹ́míà. Wọ́n sọ̀rọ̀ ìmáàmù Sàyútì. Bọ́n mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n bá rí bí wọ́n ṣe rí ìnìyà lè ṣe mọ̀. Torí bí téèyàn bá ti lapa, ibi èèyàn bá ti sẹ̀mí, yìí máa lapa nù gbèsè ayé èèyàn. Ó yẹ wọ́n rí bẹ́ẹ̀. Wọ́n wà láàárín àwọn Lárúbáwá, wọ́n bá wọn àfa Lárúbáwá, ọkàtìrà Lárúbáwá, wọ́n bá wọn Lárúbáwá ṣepọ̀. Bàbá Sheikh Kamaludin Al-Adabi rẹ̀dí Allahu ta'ala anhu ní ẹ̀fámẹ́ǹtì tá a wà ń bí nírú bí wọ́n ṣe jiná òun nínú mà wọ́n ní àfa tó sì yanjú.
شبيه.
Sheikh Tajul Adabi àfa àtọ́yanjú Sheikh Tajul Adabi. Àmọ́ àwọn ẹ̀bùn kan bẹ lára bàbá Sheikh Kamaludin Al-Adabi tó mọ̀ yìí pé ọwọ́ Ọlọ́run ó fi sa bàbá ìlẹ́sà ni. Ṣé Ádámù náà wọ́n sọ rí? Wọ́n ní gbogbo àwọn àfáà tí wọ́n bá ń kí Al-Kùránì wọ́n máa ń jẹ láàní. Àwọn máa ń gbọ́ láàní ń bẹ́. Ibẹ̀ nu bàbá Alájí àgbà làwọn ò rí kó kí wọ́n kí Al-Kùránì kí láàní ọwọ́ bẹ̀ rí. Èyí mọ̀ làwọn ní kéékèèké nìdá máa ń pè pé ní abá jẹ́gi tọ́jẹ́ ìnáwó kọ́ jẹ́gi. Kò ní kéda. Ibi wọ́n ti sẹ̀míhun pẹ̀lú Tó wà lára wọn ni ẹ̀sà ni wọ́n. Ó dé ní ibi wọ́n ti sẹ̀mí yìí pẹ̀lú ọdún eré tí wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀.
15 من الأمور.
Pẹ̀lú bí ọdún tó bẹ̀rẹ̀ ẹsẹ̀, ọmọ ọdún 15, ẹnu papọ̀ sí i, àkọọ́lẹ̀ papọ̀ sí i, tí wọ́n wá lò gbà wọn fún sẹ́ńtìrì kan. Wọ́n náà dá wọn nísìnyí. Kọ́ sí lè má dédé bó ṣe rí. Wọ́n wá tíráì nǹkan mẹ́ta pọ̀ tọ́jà pé tí èèbá ẹ̀pẹ́ tó bá jẹ́ ní ẹ̀sà kò lè sọ sí. Ọ̀fẹ́ dà fún ọkọ̀ mọ́ké sọ̀rọ̀ pé nínú o tún fẹ́ mọ́lá ju ti Gẹ̀ẹ́sì wọ̀, o tún wá fẹ́ pẹ́gbẹ́jọ, kò ní rọrùn bẹ́ẹ̀ o. Nítorí tí èèbá jẹ́ pé bàbá Muhammadu tó pé ń bẹ ní ara wọn, àwọn ẹgbẹ́ ìyàwó èdè kọjá báwọn o. Wàláì wọ́n ti tún wọn ká, wọ́n tún wọn ká torí àwọn tí wọ́n máa ń kójọ síbẹ̀, àwọn kì í gbọ́ kì í gbà ni tí wọn ò ní gbà fún yàn gbé wá. Àmọ́ bàbá máléjì wọn, gbogbo ọmọ ẹgbẹ́ sì dọmọ kéwú níbi tó ní wọn máléjì dé, gbogbo ọmọ ẹgbẹ́ tá à ń pè láti sàmùsàmì wọ́n sì tún dọmọ kéwú fúnra wọn. Wọn ò ní sọ pé mi sọmọ tí wọ́n dájú àgbà o, ẹgbẹ́ lọ́dẹ̀ àwápọ̀ o, ó ní wọn máléjì.
إن إبراهيم لأواه حليم.
Òun kéèyàn máléjì nǹkan, wọ́n wá ṣiṣẹ́. Islam ò fọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ rárá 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 rárá. Tó o bá ti ṣiṣẹ́, ò ní ṣẹ́kù. Lọ sí sọ́ọ̀tù rẹ̀. Islam ọ̀fọ́nù ká ṣiṣẹ́. Tó o bá lọ jẹ́ bàkàtà àbá ti ríṣẹ́ tó o ṣe, kò sáǹfà nínú ẹ̀, ò rí bẹ́ẹ̀.
وجاء يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون.
Ọlọ́run ní alladhina amanu.
آمنوا.
Ọmọrọ̀ ẹ̀sìn sórí nǹkan méjì. Ọlọ́run bọ́ bá ń sọ̀rọ̀ ìmánì, tí sí ọba ti kún ìmánì ò lè ṣẹ́kù láyé. Ìmánì ń tó ń ṣe tí ọba wa jẹ́ kó mú ṣẹ́kù bí bàbá alájà àgbà ṣe mú ṣẹ́kù, ọkà kò kájí òkú síbi kan ni ó sì ń fa tẹ̀síbá lọ́run pé ìmánì náà nù. Bí sí ọba sí ìfọ̀ lẹ́kìtàkù tó kéré, àmọ́ wòye sí ó wòye àfa àtọ́sẹ̀ nílẹ̀ yìí. Èèyàn mélòó lọ́wọ́ àwọn ibi sọ̀rọ̀ márkàzì, ibi sọ̀rọ̀ mọ́sáàsì jimá? Àwọn tí wọ́n fi sí yìí wọ́n làfà ṣé kàmáàlì láfa, ṣé Ádámù láfa. Àmọ́ bí sí àwọn àfa àwọn ṣe tó iṣẹ́ tí ṣé kàmáàlì ṣe fúlù yìí, tí ṣé Ádámù ṣe fúlù yìí, ó yàtọ̀ fún àwọn tọ̀hún o. Ó jẹ́ kó kọ́ wọn wọnú kíni, kó wọnú tàwọn. Ó tún wá ṣe déédéé yí pé ọba àjẹta ọba ti wò ó yí pé iṣẹ́ yẹ àwọn àwòlájọ ṣe. Wọ́n ní bàbá alájà àgbà, àwọn àwòlájọ ṣe, wọ́n ní ṣe Àdàmú ẹ kókọ wọn bọ̀. Wọ́n wo ní àwọn àfa, wọ́n wo ní àwọn olówó. Iṣẹ́ níṣẹ́ yẹn kù lọ́lọ́run wá sọ pé alladhina ẹ̀yin tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run bá gbọ́.
يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم.
Gbogbo ní mẹ́tẹ̀ẹ̀ta àwọn yìí nínú ìmánì mẹ́tẹ̀ẹ̀ta àwọn àti ríkàwó àti síyùdú wà gbúrọ́ bàkún ìmánì ni.
وافعلوا الخير لعلكم تفلحون.
Iṣẹ́ ló kù tí ó fi ṣe ọmọ àyàn kù lórí ilẹ̀. Àmọ́ iṣẹ́ òun tí iṣẹ́ yẹn kù lórí ilẹ̀ òun, àwọn míì náà ṣiṣẹ́ tí wọ́n ṣẹ́kù. Nígbà tá a wà láti ìjòkó lánàá, Lógidi ìtẹ́ kálukú máa ń wò nínú ìjòkó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá ayára ẹ̀rí gbà tó ń sọ̀rọ̀ wá bẹ́kún. Àrònúkà ló mẹ́kún wá o. Èé kí lè báwọ̀ làlájì àgbà tó lọ́hùn ṣe kì í. Tọ́ ọ lọ tó dàbí èyí pọ̀ lọ. Nítorí àwọn ṣe fún ilé yìí gan tó máa pọ̀ ju tójú wọn lọ. Kí ló fà á? Àwọn mí náà ṣe kí ló dé tí ọ̀sẹ́ kù? Ìtí Musa ṣẹ́kù lọ́nà fún bàbá. Wọ́n so iṣẹ́ ṣíṣe mákìnní ìlàs. Iṣẹ́ tí lè wọ́pọ̀ tó tí ọba sí mímọ́ bẹ́ẹ̀ Ọlọ́run nígbà. Kò fẹ́ lè mọ̀ yí pé kí mímọ́ bá a bá ń sọ̀rọ̀ gbogbo wọn ní ìsìnkú àwọn aráàlú àgbà Ọlọ́run sí ẹkù sí Àdámù Ọlọ́run sí ẹkù tí gbogbo à ń jà sí tá a fẹ́ para wa yìí. Tẹ́lẹ̀ mi àwọn ọkọ̀ ibà bẹ́ẹ̀ mọ́. Iṣẹ́ táwọn kan ní. Iṣẹ́ táwọn kan ní o. Àwọn ṣe pẹ̀lú mímọ́ ẹ̀mí mímọ́. Mímọ́ tí wọ́n ṣe tọ́ka wọn, ọkàn wọn kílíà, ìkílíà ọkàn wọn lọ́jọ́ lọ́wọ́ tí wọ́n gbà. Nítorí tó fi mọ̀ pé mímọ́ ni bá mi lọ ọ̀dọ̀ ibi tí wọ́n máa nẹ́bí Ádámà. Ìṣó.
ووهبنا له إسحاق ويعقوب نافلة.
Wọ́n ti lọ bẹ̀ wò.
وكلا
Ọlọ́run ní.
واتل عليهم نبأ ابني آدم إذ قربا قربانا.
Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ Kábílà àti Ábílà. Ọlọ́run wá fẹ́ júwe kíní mọ́lọ́run gbaṣẹ́ lọ́wọ́ yàn. Ipẹ́ iṣẹ́ kan bẹ̀ òun ò ní gbà. Iṣẹ́ kan bẹ̀ tó wọn lọ́wọ́ ọgbà gbà. Ọlọ́run wá fẹ́ sọ̀rọ̀ Kábílà àti Ábílà wọn sọ yìí pé.
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا.
Ọlọ́run ní Kábílà, Ábílà àti Ábílà ọmọ Ádámà ni wọn. Ọ̀rọ̀ wá sí bí ọ̀rọ̀ láàrin wọn. Ó wá di kí wọ́n mú jẹ. Àwọn méjèèjì wá mú jẹ síwájú Ọlọ́run.
وتقبل من أحدهما ولم يتقبل من الآخر.
Ọlọ́run ni mo gba tẹnìkan. Nínú àwọn méjèèjì ń Ọlọ́run mo gba tẹnìkan, múmu díẹ̀ nìkan mo gbà ìgbà tẹnìkejì.
قال لأقتلنك.
Kí ni ọjọ́ lọ́wọ́ gbà? Àní ẹ̀kọ́ da pẹ̀lú sẹ́ni.
قال إنما يتقبل الله من المتقين.
Òun dájú ìjà kó fẹ́ jà. Òun fẹ́ bá Ábílà jà nítorí ọ̀rọ̀ obìnrin. Ábílà lẹ́nu ọ̀rẹ́ dìjà ìwọ̀n ti wá sí fún yí pé.
لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين.
Orí tí wọ́n bá náwó rẹ̀ sí mi, àwọn méjèèjì wọ́n jọ mú jẹ síwájú Ọlọ́run. Ọlọ́run ni wọ́n gba tẹnìkan ìgbà tẹnìkejì torí ẹnìkejì yìí ni Ábílà. Ọlọ́run ní ìgbà tiẹ̀.
قال إنما من المتقين.
Ọlọ́run ní ìgbà tí Kọ́bílà. Nítorí tí ọ̀jẹ̀ ń gba tẹ Kọ́bílà ní ẹ̀yìn ọ̀dà, ó ṣiṣẹ́ lóòótọ́ àwọn àgbàṣẹ́. Bẹ́ẹ̀ni ẹ̀yìn ọ̀bá dá ṣiṣẹ́ tẹ́mi ìrẹ̀ ọ̀bá mọ́ Ọlọ́run ò ní gbàṣẹ́ rẹ. Ọlọ́run ní tójú ọ̀jẹ̀ ń gbà nígbà tí Ábílà ń sọ fún yí pé.
لئن بسطت إلي يدك لتقتلني ما أقتلك.
Ìwọ ti múra ọjọ́ fẹ́ bíà. Ọ̀ntàn bá yọwọ́ rẹ̀ sí mi nítorí pọ̀ fẹ́ bá mi jà, pọ̀ fẹ́ pa mí, èmi ò ní yọwọ́ jà sí ọ.
إني أخاف الله رب العالمين.
Ọlọ́run bẹ̀rù ọlọ́wọ́ ọba, ọlọ́wọ́ ọba àwọn ọba tó dá gbogbo ayé.
إني أريد أن تبوء باسمي واسمك فتكون من أصحاب النار.
Ọlọ́run tó bà ní ẹ̀ṣẹ̀ tèmi kọ́ mọ́ wá di ìrù tiẹ̀ níbi àtayọ àlàbọ̀ bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi tó rù tiẹ̀ kọ́ máa dùn ọmọ náà bá ìjọba ìgbìlẹ̀ àìkè á mà.
وذلك جزاء الظالمين.
Wọ́n sá àríkà.
جزاء الظالمين. فطوعت له نفسه قتل أخيه.
Ọlọ́run gbogbo alábòsí bá a ṣe ṣe fún wa nù. Gbogbo ẹni bá ṣiṣẹ́, wọ́n fi iṣẹ́ ṣíṣe bó ṣe lè kọ́pọ̀ tó mùkọ́ránà ni bìrì ìlàs. Bí sá ṣe lè wọ́pọ̀ tó tí ọba sí ní máa ń bẹ̀ Ọlọ́run nígbà. Bí sábà ṣe wọ́pọ̀ tó tí ọba tọ́lọ́wọ́ ọba ti gbà àbùkù kan sẹ́.
من كان يريد العزة.
Mọ́ ń bọ̀ lẹ́yìn pé bàbá wọ́n máléèjì ìbọ́lọ́hún máléèjì àwọn ẹ̀dọ́ Ọlọ́hun, ìbọ́lọ́hún máléèjì àwọn ẹ̀dọ́ Ọlọ́hun. Bí máléèjì tí wọ́n máléèjì àwọn ẹ̀dọ́ Ọlọ́hun yẹn, wọ́n tún wá ṣiṣẹ́. Ìṣiṣẹ́ tí wọ́n ti sẹ́ẹ̀nì mímọ́ wá wà ń bẹ́ẹ̀ ohun ṣe bàbá ṣẹ́kù ó di méjì. Ẹ̀kẹta, àwọn ògbésí ayé bàbá. Sáwọn tó bá sámà ní ẹnìkan ló wúlò fún ni àbó tún ṣiṣẹ́ dípò pé ìtẹ́ ń bọ̀ lẹ́yìn gan-an mo ti ṣiṣẹ́ yín lẹ̀.
Allah.
Alájàgbà bàbá ṣiṣẹ́, ọ̀dà lè kéwú lẹ̀, ọ̀dà skul lẹ̀, ọ̀dà jàmá lẹ̀, gbogbo ilé ìṣe iṣẹ́ òun ó wúlò nínú sẹ́wọ̀n èyí tó ṣẹ́kù wà bẹ́ẹ̀ ọmọ kéwú òun lè ta lọ jòkó ti lánàá. Bàbá tó wá wúlò fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Níjọ wọn ti kéwú nílọrin nílọrin gbogbo àwọn tó ti lọ láwọn àfa àgbà tó fi kàn wọ́n, àfa àlágbájá, àfa àlágbájá, kódà lẹ́yìn bàbá wa àfa àgbà tí wàá ní Ọlọ́run kọ́mpẹ́sẹ̀tì wọn làwọn ọmọ wọn fi jọba, wọn ò nípò kan tí wọ́n dì mú. Ipò tá a nílọrin náà ni kò mọ́ máa gbà tó jẹ́ kó àfa lẹ́yìn kó ọ̀dá sẹ́sẹ̀ ọwọ́ akéwú tán, bí ọba ti dì máa mú àgbà ó ti dà fún àgbègbè òlu. Mo sí mo sọ́nù tẹ̀síìrì, mo ní tọ́jẹ́ lójú bàbá ìmáàmù náà ní 140 years, mo ní tọ́jẹ́ kí ìmáàmù bàbá wa ìmáàmù wíwo kójú ó le ju ìmáàmù bòmí lọ. Ìmáàmù bàbá wa yìí, ìmáàmù àgbà yìí, òun làwọn kàmáàlì tó lẹ́yìn nígbà tí ń bẹ láyé.
Allah.
Bísí Adamu wálé títí màá káwọn máàmù náà wọ́n tó lẹ́yìn ẹ̀, àfa alábìdì òun ni ó tó lẹ́yìn ẹ̀, àfa nkọ́rọ̀ òun ni ó tó lẹ́yìn ẹ̀, olùkọ́dọ̀ òun ni ó tó lẹ́yìn ẹ̀, gbogbo jàǹkàjàǹkà bójújọ ọdún bójújọ yìí bójújọ yìí bójújọ jimá, gbogbo àwọn tí tó lẹ́yìn wọn yìí àwọn ìkànnì àbọ̀wọ̀n ni máa mú wọn.
Allah. Allah. Ah.
Kọ̀ wá tún tọ̀ ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run náà wó pé wọ́n ò bí wọn dá kí wọ́n kí kó tó dé.
Eh.
Lójú ó wíwo àmọ́ nǹkan tí wọ́n kó dì ní kìí sọ iye tí wọ́n ní òkè ẹgbẹ́ lọ fún ẹgbẹ́ lọ àdúgbò báyìí kó wọ́n jẹ máàmù bíi tàwọn ẹlẹ́wẹ̀sì, ẹgbẹ́ lọ ní báyìí kó wọ́n jẹ máàmù, ẹgbẹ́ lọ àdúgbò báyìí kó wọ́n jẹ máàmù, wọ́n kó di ẹ̀ ni. Bàbá lọ́jà àgbàlódé ló bírèkì ẹ̀ pé àwọn àfáà náà gbọ́dọ̀ lóye.
Allah.
Òun ni òun ló dé ló bírèkì ẹ̀. Nínú iṣẹ́ tó ń ṣe gbẹ̀yìn ayé wọn ni pé mo tún fẹ́ ṣètàn, mo fẹ́ fi nǹkan lẹ̀ ìtàn tuntun, mo fẹ́ kírètì àyè kan fáwọn àfáà tọ́fíìsì táwọn náà máa lò lóbi mufti.
Allah.
إن إبراهيم لأواه حليم. أجسم قبله وأطيب من بعده.
Ọlọ́ kírètì ẹ̀ lọ́kọ́kọ́ jẹ́ ibi ìtàn mufti ti bẹ̀rẹ̀ nu. Ebe fáwọn tí ń bọ̀ lẹ́yìn náà tí wọ́n bá kéwú, tí wọ́n ṣe wàhálà mọ̀, tí wọ́n ṣiṣẹ́ mọ̀, kí wọ́n lè máa fi nǹkan kan kọ́mpẹ́sẹ́ẹ̀tì wọn nínú ìlú yìí. Bàbá làjà bàbá. Bàbá inú sẹ ọ sí gbogbo sọdọ ẹ má ṣe ìwọ́n tún wá ṣe mí kalẹ̀ ibẹ̀ yìí tẹ́ ń bọ̀ lẹ́yìn.
Màá tún kírètì kankan kalẹ̀ fún yín tẹ́ máa lò. Ọgbọ̀dọ̀ mi kéwò, ọgbọ̀dọ̀ mi kéwò, àpọ̀sàfàní òun fún lù mí.
Allah.
Dáhùn kí la lè fi dúpẹ́ yóò tán fún wọn. Èyí ń lọ fàtọ́ pé tí wọ́n bá ti wá ṣiṣẹ́ kalẹ̀ báyìí, tọ́lọ̀ ń bá sì gbàṣẹ́ wọn, kò wá kì í wá parí yọ̀ wá di súnà. Àwọn kan náà ṣiṣẹ́ kalẹ̀ síwájú ń bọ̀ lọ́n gbà lójú ọ̀nà táwọn èèyàn rìn. Ètò òfin mọ̀ yìí pé ẹni bá ṣiṣẹ́ táni ẹ̀rẹ́ sì da pẹ̀lú iṣẹ́ tọ́lọ̀ bá ti gbà ọlọ́wọ́ sọ di súnà ní jẹ́ wọ́n má pèjú méjì wá fún ọ.
أنا الله بنفسه.
Àpèjúwe àkọ́kọ́ tọ́pẹ́ tí yẹn bá ṣiṣẹ́ tọ́lọ̀ bá gba sẹ́ẹ̀nì lọ́dà nẹ́bí Sùmáyílà iṣẹ́ tí ìyá rẹ̀ ṣe pẹ̀lú àníyàn tó máa lódi súnà lónìí.
إن الصفا والمروة من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Nínú àsọ̀fà nípa fàmà àwọn wàmà káàkiri. Iṣẹ́ tó ṣe ni
إن الصفا والمروة من شعائر الله.
iṣẹ́ tó ṣe ń lọ ń bọ̀ ń lọ ń bọ̀ ń lọ ń bọ̀ ló torí ìnira ni àmọ́ mímọ́ ló fi ṣe. Ọlọ́run lẹ́yìn tó ṣe ni yóò dojú ẹ̀sìn.
إن الصفا
Ọlọ́run nínú àsọ̀fà ní.
والمروة من شعائر الله.
Ọlọ́run ló fi dojú ẹ̀sìn. Ọlọ́run ní Sàfà àti Márùwà mi sàárì láàyè iná mi Ọlọ́run ọba lọ́wọ́.
فمن حج البيت
Ẹni bá ṣe ìsìtọ́ lọ Mọ́kà nù yín
أو اعتمر
àbí múra náà lọ́ba lọ ṣe ni.
فلا جناح عليه أن يطوف بهما.
Ayé tàwọn àbí. Ayé tọ́ ọ̀fà bí ìmọ̀. Ó dojú ẹ̀sìn ìpè hàn kò sẹ́sẹ̀ nu kọ́ bẹ́ẹ̀ wò.
أن يطوف بهما.
Ọ́ ṣe Sàfà ó sì ṣe pípáríwá nítorí jọ wọ́n ti sẹ́wọ̀n wọ́n fà níyàn dáadáa sí. Èkejì wẹ̀ padà sọ́dọ̀ Ànábì Ibrahima.
عليه الصلاة والسلام.
Ìjọ tọ́lọ̀ ń fún lọ́mọ ń gbájú Ọlọ́run wá fún ní Ismaila.
ألما
Ismaila wá dé àdéhùn jọ́kìnní Ọlọ́run wá fẹ́ràn létí Ọlọ́run wá sọ yìí pé bọ́lá má.
فلما بلغ معه السعي
Ọlọ́run nígbà tí Ismaila wá dọ́mọ tá a lè gbé látòde táàkì tí ó ní ẹkú lé.
قال يا بني إني أرى في المنام أني أذبحك.
Àná Ibrahim bá ràdà fún mọ̀mọ́ rí ọ. Nígbà lójú náà mo fẹ́ ṣe sákìrìfáìsì mo dú ẹ.
إني أذبحك فانظر ماذا ترى.
Ìwọ kí ni Ismaila fẹ́ bá bàbá rẹ̀ jà? Nígbà tó sọ bẹ́ẹ̀ fún Ismaila ọlá pé ẹ̀jẹ̀ aláàlí wọ́n fi bí. Ẹ̀jẹ̀ aláàlí. Ara lọrin ọ̀rọ̀ pọ̀ lẹ́nu wọn tó dáa. Tára lọ́n bá pè yẹn ní ọmọ aláàlí. Wọ́n ti sọ̀rọ̀ parí síbẹ̀ o.
Allah.
Tábàlì ẹ̀jẹ̀ aláàlí nítorí ẹlòmíì wọn ò so igi yẹ tí wọ́n fi fún tí bàbá ẹ fi fún lóyún ọ̀tọ̀ ní bọ́ bàbá àwọn jẹ́ nílọrin. Wọn ò ní pè lọ́mọ aláàlí. Àmọ́ kọ́lá kó máa láàlí ní Ismaila kọjá bàbá rẹ̀ yàn.
قال يا أبت افعل ما تؤمر
Ọ̀kadà ya ábàtì. Olùwọ̀ bàbá mi, ìtí wọ́n bá pọ́ láṣẹ ṣé.
ستجدني إن شاء الله من الصابرين.
Inshallah. Sọ́kẹ́ ní olùwà láàyè ọba mi lẹ́nu yóò ṣe sùúrù.
ولما أسلم وتله للجبين
Wọ́n là má. Nígbà Ismaila débi tó ti fẹ́ du kọ́fẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀ báyìí.
وناديناه أن يا إبراهيم.
Ọlọ́ọ̀ni rẹ̀ Ibrahima.
وناديناه أن يا إبراهيم
Ọlọ́ọ̀ni rẹ̀ Ibrahima.
قد صدقت الرؤيا.
Ọlọ́ọ̀ni àlàtọ̀ láti ṣe kò ní ìdìkò dù.
إنا كذلك نجزي المحسنين.
Ọlọ́ọ̀ni òkú ọmọ ṣe bẹ́ẹ̀ ni gidi ṣe ṣe náà ló ṣe fẹ́ mi ọlọ́wọ́ ọba yìí.
إن هذا لهو البلاء المبين.
Ọlọ́ọ̀ni lẹ́yìn tí mo fi tẹ́sí rẹ̀ ìyàdẹ́wò tó tóbi ní kí n fún ọlọ́mọ kí ni ọ̀pá mọ́pá máa náà hù.
وفديناه بذبح عظيم.
Ọlọ́ọ̀ni wá gba àgbò yìí nínú àgbò tí àmẹ́ni tó bí. Àgbò mẹ́ta ni wọ́n àmẹ́ni ó bí wọn àgbò mùjísà ni ọ̀kan ni tí Ismaila yìí jẹ́ ń bẹ̀ ọ̀kan ni tí Sọ́ọ́líwù jẹ́ ń bẹ̀. Inú àgbò bẹ́ẹ̀ Ọlọ́ọ̀ni gba àgbò yìí. Wọ́n náà wù.
وفديناه بذبح عظيم.
Ọlọ́run ní Àgbò yìí ṣe kápsùlì fìdá fira ẹ̀mí Ismaila.
وتركنا عليه في الآخرين.
Ọlọ́run ní sẹ́ ló ṣe. O sì ṣiṣẹ́ náà pẹ̀lú àníyàn tó máa o ṣe pẹ̀lú ìlàs taraknan.
عليه في الآخرين.
Ọlọ́run ló ti di táwọn èèyàn máa kọ́ sí táàkì àlèlè.
سلام
Ó ti di súnà ìtàwọn èèyàn máa kọ́ sí pé ìsáwọn ọ̀gbọ́dọ̀ tán ọ̀gbọ́dọ̀ ẹ̀sìsì.
سلام على
Bí sáré tó ṣe gbọ́dọ̀ tán má tó gbọ́dọ̀ máa ẹ̀sìsì. Tọ́lá ní àgídí ló fi ṣe. Ẹ máa lọ sọ fún Ismaila bẹ́ẹ̀ tán, tó sọ fún Ibrahim bẹ́ẹ̀ tán pé Mùsùlùmí máa lọlé kó wá di ọ̀nà tí wọ́n máa tọ́ wá ní.
سلام على إبراهيم.
Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ pẹ̀lú àníyàn tó dáa, wàláhì Ọlọ́run kì í. Ọlọ́run kí alájà àgbà lánàá ni.
سلام.
Kò ní torí wọn sọ Kùránì ní ìkàlẹ̀ mọ́. Bó ṣe kí Ismail àwọn lẹ́yìn tó ṣe èyí, irú Ibrahim àwọn lẹ́yìn bẹ́ẹ̀ ni kí bàbá alájà wà pé sàlámù.
سلام على الشيخ الكمال.
Sàlámù ala Ibrahim.
سلام على
Ọlọ́run ní ìwà Ibrahim ọmọ ṣé o, ó ṣé o. Ọkọ ọmọ ṣe fẹ́mi ọ̀fọ́mi ọba tó dọ̀. Sàlámù ala Ibrahim. Ọlọ́run kọ́ máa jẹ́ ti Ibrahim.
كذلك نجزي المحسنين.
Ọlọ́run kàṣàdíkà.
نجزي المحسنين.
Ọlọ́run ní bá máa rí ṣeéṣe nù, bẹ́ẹ̀ ni rí ṣeéṣe ló ṣe fáwọn ọlọ́wọ́ bá.
إنه من عبادنا المؤمنين.
Mìíràn mùmìnín. Ọlọ́run nínú àwọn ẹni wa mùmìnín lọ wà Ibrahima. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ pẹ̀lú àníyàn tó dáa, Ọlọ́run gbà á. Bó ṣe gba ti bàbá alájí àgbà yìí náà ni. Torí wọ́n ṣe kìí ṣe pé wọn ò rí. Wọ́n rí. Nílọrin yìí wọ́n rí. Àwọn agbádùn lónìí ni o. Títí ojú àwọn bàbá yẹn rí kọ́lọ́hún tó sẹ́wọ̀n kù. Bí a bá rí dàbí rẹ̀ á ti ní àṣàfà mọ́.
Allah.
Ta nínú wa tọ́lọ́ wà sí tí wọ́n lẹ̀ lóko níṣì? Wọ́n sì dà wọ́n lóko.
Eh.
Ìgbà ìtọ́jú fẹ́ dàtọ̀ kí ló ń fẹ́ dára ìtọ́ yàtọ̀ fún sáà bàbá ńlá wá sí nílọrin yìí náà ni. Gbogbo bí tí wọ́n ti láwọn ọ̀fẹ́ wọn lọ́wọ́ di kọ́lọ́ wọ́n sàwọ́ lálàjì àgbà.
Eh. La ilaha.
Tí wọ́n láwọn ọ̀fẹ́ ni wọn. Ọ̀kan náà àwọn àgbàlagbà ńlẹ̀ ìbò fún kọ̀ bù wọ́n láti rí. Ọlọ́mọkà lọ́dún náà kí wọ́n tó dé wọ́n ti wọ ọ̀tẹ̀ yìí, wọ́n ọ̀tẹ̀tẹ̀ mọ́ àwọn ọ̀tẹ̀.
Eh.
Wọ́n wá wọn ọ̀tẹ̀ yìí fún wọn. Alóṣùmọ́bì lọ́hùn wọ́n tà ti wú. Ìjọ wà náà pàdé bàbá ń bàbá ní Maraba torí wọ́n lọ Kánò ní ọkọ̀ sọ̀kalẹ̀ tó mọ́tò kan wálé, wọ́n ti wá pílánì rẹ̀. Wọ́n ń hun ọ̀tẹ̀ yóò gángan àtòrí tí wọ́n kọ. Èyí tí àwọn sọ fọ́nrán yìí káàbọ̀, wọ́n wá ń dákọ̀ rẹ̀ lágbájá káàbọ̀ tó mú kinní kan bọ̀ wálé. Níjọba bàbá òun kú wọ́n fẹ́ ya kó sí. Ó ti gbòòrò. Àwa fi sí kí la tí ì rí. Afárádá ní àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọn yìí wọ́n orí lọ́fẹ̀ẹ́ o. Wàláì tàláì wọ́n orí lọ́fẹ̀ẹ́. Gbogbo tí sì ń ṣẹlẹ̀ ní sáàmà níyìí, ẹ dákun gbogbo àwa tá à ń ṣe wá sí tá a wà lórí social media, ẹ dákun tó lọ lọ́hùn tá a jẹ́ ọmọ Ìlọrin. Ẹ jẹ́ àwọn tí ọmọ ẹni tá a sì wọ́n á máa fi tó fẹ́ bìlọ́ọ̀gù sí. Láì bàbá ọba jẹta, ẹ bá ń fi séwù, ẹ bá ń fi séwù, ẹ bá ń fi séwù.
شيخ الله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run yàtúmùká látàáfù dáraka. Ìjọ yẹn ọ̀tọ̀ tí wọ́n mọ̀ wá máa ń lọ ní ìmọ̀ àtẹ̀sìn. Àṣà wa fẹ́ borí ẹ̀sìn mọ́lẹ̀ àtìmọ̀ àwọn alágbè ń rìn nìkan. Bàbá ọba jẹta lọ́wọ́ fi bàbá alájẹ àgbà àtàwọn bí wọn fẹ́ ìtàmẹ́lẹ̀ tí wọ́n mìíràn ìlú wa fẹ́ dìlú alágbe, ẹ bá ń bẹ lọ́wọ́ ẹ wá nǹkan ṣe sí i.
Kódà bá gbé náà wọ́n máa ṣe kí wọ́n tẹ̀ máa jókòó àfa.
Allahu Akbar.
Ẹ̀ka máa gbọ́ Kùránì lẹ́nu wọn, kódà bá lágbé náà bá ní wọn, ẹja máa gbọ́ Kùránì lára wọn. Ọba pé tọ́ ọlọ́kọ́lọ́ wọn ṣe náà á ní kọ́lọ́ wọn yí padà. Wọ́n máa jálágbe, wọ́n máa bá Kùránì sọ. Tí a bá fẹ́ lónìí, ní tí àwọn bàbá yẹn ṣe, ní tí wọ́n ṣe, àfi káwọn wá fúnra wá ń jánu ká pera wa padà bí àwọn bàbá tàná. Kọ́mọ rẹ̀ fẹ́ torí pé mo fẹ́ sọ kẹ́mi lódùn àbí mọ̀ wá kí ẹ̀ máa ń pè é followers.
Wáàsí.
Torí èèyàn lọ ọ̀dọ̀ ọlọ́wọ́n ọba tán, ọ̀rọ̀ tó sọ wọ́n máa pè rẹ̀. Àwọn ọmọ rẹ̀ ọmọ sọ pé ẹ̀pá ẹ̀pá èwo ni òṣè pàánù kẹ́kẹ́ alájà àgbà.
ولا تقف ما ليس لك به.
Má ṣe láti ìpín ìlọ́gbọ̀n bẹ̀ fún àwọn ọmọ.
Ayára sí.
Allah.
Èwo ni òṣè pa? Èwo ni òṣè pàánù kẹ́kẹ́ bá ṣe àdà? Àmọ́ wọ́n pè nǹkan bí tí wọ́n ká ti lọ́dọ̀ ọlọ́wọ́n ọba tán, ọ máa sọ̀rọ̀ láti kí á máa ní gbọ́ ní pé láti mọ́ pílẹ̀ ẹ̀ mọ́. Wọ́n ń bi lẹ́jọ́ báyẹn mọ́ pílẹ̀ ẹ̀ mọ́.
La ilaha illallah.
La ilaha illallah. Sallallahu ilaykum.
Toró ní báwọn àgbàlagbà ṣe rí nílẹ̀ yìí lánàá tá a bá wọn ẹni bá wòran wọn àbá àti ọ̀làbí ìgbà tí sọ̀rọ̀ alájàgbá nísìn wípé ọ̀hún lọ wá sí wọn tí ẹ̀ bá ti wòran wọn ní kékeré tó ti wòran wọn tó lọ́dọ̀ bàbá alájàgbà tó gbọ́ àti ń bẹ́ tó lọ tẹ̀síìrì àgbàjì tó gbọ́ àti ń bẹ́ àwọn tí ń ṣe wá àti alẹ́ ń bẹ́ tó bá gbé nísirísì tó wà fẹ́ràn yẹn ló wò dàgbà tó bá dàgbà ọmọ bó ti fẹ́ kọ̀ǹtúrò nǹkan. Bàbá alájà àgbà ó ti tó ní kílà yẹlẹ ìbọn pé role model
Ọdẹ.
fún ẹni tó bá lọ fẹ́ jẹ́ àfa fún wọn ní ta ló fẹ́ jọ alájà àgbà ti tó, ta ló fẹ́ jọ sí Àdàmú ti tó, ta ló fẹ́ jọ bí akin bàbá alágbàjì ti tó
Allah. Allah.
tí wọn ní kúlẹ̀ kankan ẹ̀bẹ̀ àti bàbá alájà àgbà àti sí Àdàmú gan ló sọ àwọn sùmùrà pé ọmọ ogun Ọlọ́run nígbà wàá wà kéèké wọ́n wọ lé mùlẹ̀mí lébi, wọ́n lọ kó gbogbo ẹ̀kú eégún, wọ́n gbókúta wọn, gbogbo nǹkan wọn ni wọ́n gbé tó dàbí kí wọ́n parí jọ̀nà kan kò sí ní ṣe wọn.
Allah.
Ní ẹtúgbẹ́ bọ́ká wọn làwọn ọmọ kí wọ́n máa jẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kò sí ohun tí ó ṣe.
Kò sí ní ọ̀sẹ̀lẹ̀. Tí a bá ń tara fẹ́ jọ àti dáwọn tá a fẹ́ jọ tayọ gbogbo ń tà ń ṣe káàkiri ilẹ̀ yìí yá nídìí ẹ̀.
Allah. Allah.
Àwọn tàná iṣẹ́ táwọn ṣe pẹ̀lú mímọ́ tí bàbá ìyá ẹ̀jẹ̀ ìgbà ṣe pẹ̀lú mímọ́ òun ló mú ọsẹ́ kú o.
Allah. Allahu Akbar.
Kọ́lẹ̀ wá wo bílẹ̀ bàbá náà ṣàṣe rí lórí mi.
Bẹ́ẹ̀ni. Bó ṣe rí náà nù.
Ẹ dànù bí àwọn bàbá alájà àgbà náà nù. Gbogbo bàbá wa àgbà bàbá àjàrà yìí nìsín ilé ìwòrán kó tí ì padà bàbá.
Allah.
Kò padà bí wọ́n ṣe bá a náà nù.
Allah.
Àmọ́ ọlọ́wọ̀ pa wọ́n rẹ́.
Allah.
Ilé tó bá wà báàní nínú iṣẹ́ tó dẹ̀ jẹ́ sẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run wá kó tiẹ̀ nu Kùránì yìí pé àlífà lọ́wọ́ á nìyí pé wàá mọ̀lì jìdá àrùn.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Wàá mọ̀lì jìdá ìyàtì mẹ́rin fi Màdínà fàkánì. Zálíkà. Ọlọ́run ní ògiri mi.
وأما الجدار
Ọlọ́run ní kò gbọ́dọ̀ wó o.
فكان
Ọlọ́run ní jìdáàrú ògiri mi tí wọ́n ń wò bógiri lásán ni.
فكان لغلامين
Ọlọ́run àwọn ọmọ òrukàn ni wọ́n ní àwọn ọmọ òrukàn méjì wọ́n ní ògiri tí wọ́n kún ní.
يتيمين في المدينة
Ọmọ òrukàn ni wọ́n ti bẹ́ẹ̀ lùlù ni.
وكان تحته كنز لهما.
Wọ́n sì dà wọ́n. Ọlọ́run ní dúkìá bàbá wọn ibẹ̀ ni wọ́n bò mọ́. Má sì bá wọn náà wọ́n bò mọ́ o.
وكان وكان أبوهما صالحا.
Ọlọ́run ní nítorí bàbá ọsẹ kù ni. Ọ̀rọ̀ tó bá ti ta wọn Ọlọ́run jáde ní kánà àbúhù máa
صالحا.
ń Bàbá wọn.
صالحا.
Bàbá wa tó bí ìyá mi. Bàbá ìmáàmù Sàdálà lókè tó jẹ́ àwọn Aláàjì Sàká. Wọ́n á dọ́dọ̀ wọn jọ kan. Wọ́n á kí wọn tán. Bàbá wa àbálẹ̀ làwọn ìkúngbà náà akérèǹgbà yìí o, wọ́n wá sọ́dọ̀ wọn. Bàbá lókèké tó bí màmá mi wọ́n kọ́ wọn ní wàtíríkà wújà tì náà. Wọ́n fún wọn náà kàbí rẹ̀. Wọ́n á nítorí wàtíríkà wújà tì náà yìí, àfa àgbà ló ní, tájùlẹ̀ àdábì ló ní. Nígbà mẹ́rin tí tíríkà òjá tì náà yìí ṣiṣẹ́ lára ẹ̀ púpọ̀ wà, Aláàjì Kàmálì ni pé bá pé Ọlọ́run yóò sá ànábì máa ní Kàmálì tó pè lánàbì. Bàbá yẹn ni bàbá mi ti gbọ́. Nígbà pé Ọlọ́run yóò sá ànábì máa ní bí ayé Kàmálì tó pè lánàbì ó kúnná níwà.
Allah.
Ó kúnná níwà, ó kúnná níwà. Ibi àfa àgbà Tájùlẹ̀ Àdábì. Ní àṣẹ wíwọ́n àgbà àfa àgbà Tájùlẹ̀ Àdábì. Wọ́n tún ṣe ha. Wọ́n ní bàbá wọn ní ọ̀ bá Tájùlẹ̀ Àdábì láyé ni àfa àtúpọ̀ ni.
Ah.
Àwọn kò ṣe jẹ́ àfa wọn. Sórí bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ Muhammad kalẹ̀ fún Isa. Bẹ́ẹ̀ Tájùlẹ̀ Àdábì sọ fún gbogbo wa yìí pé yá tí ń bá.
يأتي من بعد اسمه أحمد وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة
Isa Israel ìláìkùn.
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
Bàbá lọ sọ bẹ́ẹ̀ gbà náà, ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Alikama yìí. Bọ́lá sọ fún Isa sí Isa, ẹgbẹ́ sí Isa náà jẹ́ kọjá nábì Ọlọ́run ni.
Allahu Ahmadu.
Àmọ́ mọ̀ pé Ahmadu ń bọ̀, Muhammad ń bọ̀. Ó ní bẹ́ẹ̀ làbá àgbà ṣe sọ fún wa yìí pé Kàmálì ń bọ̀.
Ah.
Táwọn bá sọ fún àfa àgbà yìí pé Ọlọ́run fún kúrò ní àtàlà bí ara kẹfì bá sẹ́ ìdínà ń wọ́n ọ̀rán mi. Wọ́n ní wá palẹ̀ láró fún yẹn ni.
Allah.
Ẹni wọ́n fi ẹni wọ́n fi ẹni wọ́n fi ránpọ̀ tí ó ṣe ọwọ́ àṣẹ kò dé àbí òṣè.
يأتي من بعد اسمه
Allah.
Torí bẹ́ẹ̀
Jẹ́ torí bẹ́ẹ̀.
bàbá wa Àlájì àgbà
Bàbá Aláàjì àgbà.
kọ́lọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run kọ́ wọlé àwọn ẹni Ọlọ́run.
Kọ́ wọlé àwọn ẹni Ọlọ́run.
Kọ́ wọlé àwọn ẹni Ọlọ́run.
Kọ́ wọlé bàbá wa fáàgbà náà Tájùl Adabi
Kọ́ wọlé àbáwá àbá àgbà tábìlì àdábì.
níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run.
Kọ́ wọlé bí wọ́n ṣe sora wọn pọ̀.
Kọ́ wọlé àbá tuntun lọ́wọ́ pọ̀.
Bàbá Tajul Adabi, bàbá Tajul Mumini, bàbá wa Alábí Òǹkìtìpá, bàbá wa Alágbàjì.
Bàbá tábìlì àdábì. Bàbá tábìlì mọ́mì. Bàbá Àlàbí Kíjìpá. Bàbá Alágbàjì.
Kọ́lọ̀ mọ́sá wọlá bẹ́ẹ̀.
Ọlọ́wọ́lá bẹ́ẹ̀.
Kọ́lọ̀ mọ́sá wọlá bẹ́ẹ̀.
Ọlọ́wọ́lá bẹ́ẹ̀.
Má bẹ́ẹ̀ yìí bàbá jẹ́ o.
Ọlọ́mọba yìí bàbá jẹ́.
Má bà nǹkan bàbá jẹ́ o.
Mọ́bà nǹkan bàbá jẹ́.
Àlùbáríkà ọlá Nábì wa Muhammad.
Àlùbọ́kọ̀ ọlá níbi Muhammad.
Bá wa yọ́nú sí wọn.
Bá a yọ́nu sí wọn.
Bá wa kẹ́ wọn.
Bá a kẹ́ wọn.
Bá wa gẹ̀ wọn.
Bá a kẹ́ wọn.
Èyí tọ́lọ̀ wá ti fún àfáà kún fáyẹ̀ kún lò yìí.
Ìyá Ọlọ́run ti wà bẹ́ẹ̀ kún báyẹ̀ kúnnù yìí.
Ọfẹ́ fi àbàrá kékeré gbáńlá ni.
Bàbá ìbí àbárá kékeré pa ńlá ni.
Torí ọgbẹ́ tí ọba ti lè sọ àná pọ̀ máa ò ní.
Gbogbo ẹjọ́ bá ti lè sọ ànápọ̀ mẹ́ni.
Òun náà jẹ́ èèyàn gidi ni.
Òun yóò jẹ́ ìyà gidi ni.
Bọ́lá ń ṣe fún ọ yìí.
Báyọ̀ ní tó mọ̀ yìí.
Ìṣó pọ̀ mọ́ ààyè bàbá wa lájẹ́ àgbà.
Ìsopọ̀ mọ́ ẹ̀yẹ àbá àlájẹ́ àgbà.
Òun ní ní jáde àkọ́kọ́ ọmọ tó ń ṣe.
Òyìn òní bí ń jẹ́ sípò àkọ́kọ́ ọmọ tó ń ṣe.
Ẹ̀ẹ̀kejì náà níbi bí ń jáde pé ìwọ náà fẹ́ ṣẹ́kù.
Ẹ̀ẹ́dẹ́gì ní bí ń jẹ́ sípò ọ̀nà ìfẹ́ sọ́kù.
Ọlọ́wọ́lá bàbá wa lájẹ́ àgbà náà.
Ọlọ́wọ́ ní àbá àlájẹ́ àgbà náà.
Ó ṣe ọ́ ní tí ó ṣẹ́kù o.
Kó ṣe ọ́ ní ọjọ́ sọ́kù.
Ó ṣe ọ́ ní igi àlọ́yè.
Kó ṣe ọ́ ní igi àlọ́yè.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlọ́run tó ní Ọlọ́run.
Ọlá àjẹká rẹ̀.
Ọlọ́run tó kan rẹ̀.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá kọ́ wọn.
Bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àwọn àfa wọn.
Àwọn àbá wọn.
Bàbá Tajul Adabi.
Bàbá tájùlọ àdábì.
Ọlọ́run sábà wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá wa ẹ̀sìn yóò bí wá.
Bàbá rẹ̀ sì ló bí wá.
Bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá Ṣékè Adam.
Bàbá tó Ádàm.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá wa Lásùkùtì.
Bàbá Alẹ́sùkútì.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá wa Aríkéwúyọ̀.
Bàbá Píkọ́wọ́.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlọ́run tó bèrè Ọlọ́run.
Ọlọ́run mẹ́ta pẹ̀lú sí.
Olúwa lọ́wọ́ bá bá ti lọ Ọlọ́run múlẹ̀ rẹ̀ bá ọgbọ́n wọn.
Bàbá oníkì ìpákúrò aláàpẹ̀.
Bàbá wọn ní kíkẹ́ bá kúrò wọn lọ́wọ́ pẹ̀lú ìgbìlẹ̀ ọlọ́mọba múlá bàbá wọn.
Bàbá wa àgbà lónìí.
Bàbá àgbà lónìí.
Ní wọ́n sì gba.
Ní ma fi bá.
Bàbá àlífà tó lẹ̀.
Bàbá àdéhùn àdàbí.
Ọlọ́run bá fún gbogbo ẹ̀mí àtàláfíà.
Ọlọ́run bá fún ẹ̀mí tẹ̀lé fi ara.
Ọlọ́run ti fà á lẹ̀ kó gbogbo ẹ̀jọ́ fún yín.
Ọlọ́run ti di àwọn ọ̀rọ̀ kó gbọ́ ẹ̀dá fún yín báyìí.
Wọ́n fi bílẹ̀ túká.
Má fi ìbínú rẹ̀ tó ká.
Wọ́n sọ nínú mọ́tò lánàá.
Àbá wọn sọ nu mọ́tò lánàá.
Ọlọ́run ọ̀dá dáadáa lórí bàbá.
Ọlọ́run bá tẹ́ dáadáa dúró de bàbá.
Dáadáa náà ló lásìkò wọn púpọ̀.
Dáadáa ọ̀nà ọ̀rọ̀ lásìkò wọn púpọ̀.
Ìtẹ́ wá fi lè gbádùn dáadáa náà ní àlàáfíà ara tẹ̀lé gbogbo.
Ìgbà lè fi gbádùn dáadáa náà ní àlàáfíà ara tẹ̀mí gbogbo.
Gbogbo ẹ̀mí àtàláfíà ara.
Gbogbo ìmọ̀ àtàláfíà ara.
Ọlọ́run dákun bá mi fún yín o.
Ọlọ́run dákun bá fún yín.
Ọlọ́run bá yọ̀dá rẹ̀ fún yín.
Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín.
Ọlọ́run bá yọ̀dá rẹ̀ fún yín.
Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín.
Ọlọ́run bá yọ̀dá rẹ̀ fún yín.
Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Ọlọ́run Nábì wa Muhammad.
Laqad ja'akum
Laqad ja'akum li'ilafi.
ألقتنا مجانا ورسلتنا مجانا. اللهم ارزق الفقاهة في دين، سيادتها في علم، كفايتها في رزق، صحتها في بدن.
آمين.
توبة قبل الموت.
آمين.
راحة عند الموت.
آمين.
مغفرة بعد الموت.
آمين.
تجاوز على صراط.
آمين.
نجاة العيسى. يا الموت والإنسان آمين.
آمين.
يا الموت ويا صامي.
آمين.
اللهم اجعل ما في كل مؤمنين بلغ إلى 120 سنة.
آمين.
من غير قصة.
آمين.
ومرض.
آمين.
وشدة.
آمين.
وفقة.
آمين.
يا رب العالمين.
آمين.
اللهم أرنا حق حقا وارزقنا اتباعه.
آمين.
وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. لا قبل هاي ولا عبادة ولا ميدين كما يا.
آمين.
لقد سبقت كلمات من بعد المرسلين لهم المنصورون وإن جندنا لهم الغالبون. حسبك الله ومن اتبعك من المؤمنين. ولا حول ولا قوة إلا بالله. Bàbá wa jára.
Bàbá àjára.
إنا أعطيناك.
Inna a'tainaka.
آية الكرسي ففاكم فيكون.
Ayé ìdárúkọ ní bàbá kún báyà kún.
سبحان ربك.
Rẹ́bìnrin sátì àmọ́.
Microphone lọ sọ́dọ̀ bàbá Àjàrà, yóò ṣàdúrà. Bàbá wa Àjàrà, wọ́n ní kó máa lọ sọ́dọ̀ bàbá wa Khalifatul Adabi yìí. Aṣojú Daniel Geri of Ìlọrin Emirates. Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi sà. Aṣojú Ẹnjìnà Suleiman Bọ́lá Kalẹ́ Kàwú. Múdà. Aṣojú Ẹnjìnà Suleiman Bọ́lá Kalẹ́ Kàwú. Bàbá Mufti ti ń lọ sọ́dọ̀ bàbá Khalifa. Yes, sir. Mufti Diyari Ìlọrin. Bàbá Mufti wọ́n kí bàbá Khalifatul Adabiyya, gbogbo ẹ̀ka farabalẹ̀ dáadáa. Bàbá Khalifatul Adabiyya wọ́n fẹ́ ṣàdúrà fún bàbá Mufti àti gbogbo wa.
Salatu ala nabi karim. Wọ́n ní ká wulẹ̀ ẹ̀ka sí. Wọ́n ní kókó mẹ́ta. Àwọn bàbá alájà àgbà ní kò sí àròyé mọ́, kò sí sásìkò mọ́. Wọ́n ní àdúrà táwọn bá ṣe fún bàbá wa Mufti, wọ́n ní yóò mọ gbà lára gbogbo àwa jàmáà náà. Wọ́n ní àwọn kí bàbá wa Mufti pé ètò ọ̀rọ̀ Yorùbá wípé ká fi ọfà lẹ̀ fún ẹni tí ó máa ta. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn rí. Wọ́n ní bàbá wa Mufti, wọ́n lẹ̀ ní ṣìwé o, wọ́n lẹ̀ ní ṣìṣọ́ o, wọ́n ní ayé òsì ní ṣìyí gbọ́ láti ẹ̀ka ṣoṣo rẹ̀. Wọ́n ní gbígbàdúrà tọ́lọ́ fi sínú ọ̀rọ̀ yín sí yín lẹ́nu ọlọ́lọ́ ní jókòó bẹ̀ láéláé láti ẹ̀ka ṣoṣo Ọlọ́run. Lálá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní àwọn ò ní àròyé púpọ̀ àbí àdúrà tó pọ̀ nítorí gbogbo jàmáà ti jókòó látàárọ̀. Wọ́n ní àwọn fẹ́ kí kálukú máa dà níyàn nítorí pé tí kálukú ń fẹ́ àwọn ò mọ̀, òun fúnra rẹ̀ ló mọ̀ wájú Ọlọ́run. Wọ́n ní kó máa dà níyàn. Wọ́n ní gbólóhùn kan náà láti wí tí kálukú bá ti dà níyàn náà láàrin ìṣẹ́jú 1 sí 2 tá a fi máa lọlé. Wọ́n ní àfáwà kún fàyà kún náà, wọ́n ní irú eléyìí Ọlọ́run jẹ́ pọ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Wọ́n lẹ́mi rẹ̀ ó kó àlùbáríkà fáàgbà, àlùbáríkà làjẹ́ àgbà. Wọ́n ní gbogbo tí bàbá wa Mufti ti wí, wọ́n ní wọ́n ti ṣe àlàyé gbogbo nǹkan. Wọ́n ní èyí náà ti tó wa.
Wọ́n ní àròyé tó bá wá lẹ́yìn ẹ̀, wọ́n lọ́rọ̀ lásán ni. Wọ́n ní gbogbo wa ti gbọ́ lágbọ́wọ́. Wọ́n láà tún gbọ́ lágbọ́yé. Wọ́n ní Ọlọ́run ọba ẹlẹ́san ló bá wa san bàbá mufti lẹ́san. Wọ́n ní gbogbo àwa tá a wá látàárọ̀. Wọ́n ní lójú wa. Wọ́n ní bí ẹni pé Suleiman Òṣòyẹmí òun náà làwa bá yọ̀. Wọ́n ló ń kọ́, wọ́n ló ń kọ́ rárá. Bàbá alájà àgbà wọ́n ní orí àwọn ló kún. Òun náà làwọn wá wá tó ní gbàdámọ́ bá wọn fà á. Wọ́n ní wọ́n ti wá bá àwọn pé àwọn gbọ́ pé àwọn bàbá wa ń dìde, wọ́n ń lọlé. Àwọn bàbá wa níta ló wá wí bẹ́ẹ̀ fún wọn, kí ló jọ bẹ́ẹ̀? Ẹ̀yin àwọn tẹ́lí sí yín, ẹ̀ ń bá wọn fa àwọn wàá fi yín lẹ̀, àwọn làwọn ń lọlé. Wọ́n ní gbogbo tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ẹ máa ṣe. Wọ́n ní gbogbo tí náà máa ṣe lọ́tún lọ́sì. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó tẹ́ ẹ tún nára, wọ́n ní àwọn appreciate yín o. Wọ́n ní gbólóhùn kan táwọn fẹ́ wí yìí. Wọ́n ní gbogbo alájọ wí pọ̀. Tá a bá ti wí, àdúrà ti gbà. Wọ́n ní tí wà lẹ́bi kálukú tí ó dà láníyàn. Ọlọ́run má ṣàbá kálukú mú ṣẹ. Wọ́n ní gbólóhùn náà ní bismillahir Rahmanir rahim. Wọ́n ní ká panupọ̀ kájọ wí bismillahir Rahmanir rahim. Subhana rabbika